Pépà lélẹ̀. Báwo ni ṣe akó pépà púpọ̀ sọ́wọ́ báyìí?
Máa jí máa ṣiṣẹ́.
Okay, oya, let's go there.
You be mumu. You think say you dey wise? You are a mumu man.
Ah, hey, oríṣiríṣi bẹ́lẹ̀ kó.
How many times would they tell you before you know that Nigeria is not?
Hey, owó rèé.
Ẹ máa sára dáná.
A máa sára dá. So kẹ́míkà yìí, ah, kí lè máa ṣe máa ń ta ni?
A máa ń ta kẹ́míkà.
Ẹ máa ń ta, èmi lè máa ń ta.
Ẹ lówó ẹ̀.
Owó ẹ wà, owó ẹ. Ṣé èèyàn lè fi mọ́tò ra? Mọ́tò. Mọ́tò, máa ta mọ́tò mi. Ah, ṣé ó ṣáà ṣe owó púpọ̀? Ẹ́ Ìjà.
Ẹ jẹ́ wa lọ wo mọ́tò yìí.
Apostle will hear of this.
Mọ́tò ẹ̀ lélẹ́yìí o.
Èlé ló lè báyìí?
Eléyìí ṣá máa dòwó.
Máa dúró sẹ̀.
Ó máa dòwó, ó máa ṣòwò púpọ̀. Ṣé dọ́là ló máa ṣe àbí kí ni?
Iye tẹ bá ti sọ lọ máa fẹ́.
Dọ́là. So kẹ́míkà yìí, kẹ́míkà yìí báyìí.
You think say you dey wise?
Ẹ.
You are a mumu man.
Ẹ dá fi kẹ́míkà ẹ dá fi gba mọ́tò. Ẹ̀yẹn fi kẹ́míkà fi gba mọ́tò.
Ok, kẹ́míkà yìí gba mọ́tò. So kẹ́míkà yìí ó lè ṣòwò púpọ̀. Ẹ.
Ẹ̀yẹn gba kẹ́míkà máa gba mọ́tò.
Ok, kẹ́míkà máa gba mọ́tò. Ok, kò sí wàhálà. Ẹ mú mọ́tò kí n gba kẹ́míkà yìí. Ó ìyẹn wá kọ́ ṣé.
Ẹ̀yẹn kan tẹ bá ní ìdí méjì.
Ẹ.
Ẹ máa pè wá.
Ok, kí ni kọ́? Ẹ eléyìí ní kó fún mi ni. Ok, ẹ ṣé o. So mọ́tò yẹn wọ́n ti lọ sí kí ni báyìí?
Ẹ fún mi kọ́kọ́rọ́ ẹ jẹ́ wá lọ gba
Kọ́kọ́rọ́ lélẹ̀. Kọ́kọ́rọ́ mọ́tò yẹn lélẹ̀. Ẹ ṣí.
Ṣé ṣe pé mọ́tò ilé?
Lọ. Ẹ ṣá ẹ ṣá máa lówó. Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ṣá máa lówó. Mo máa tún ra mọ́tò bíi mẹ́ta àbí? Hello? Ah, ó ìwọ wá gba 2 million, wá gba
They go pepper you. Rodo ni wọ́n o.
Ẹ tètè ẹ oúnjẹ báàgì rice báàgì kan ní kékeré wa àti òróró ike kan. Ẹ kẹ bá mi wọ ọ̀dà mọ́tò yẹn, mọ́tò tó máa gba òkè yẹn, kẹ bá mi wọ́ ọ̀dà ẹ ṣe kíá o. Ah, hello baba. Hey, ọmọ, owó ti wà, owó ti wà. Ẹ wá lé, ẹ wá lé, ẹ wá lé mi. Ẹ owó ti wà, owó ti wà. Ẹ wá lé mi, ẹ wá gba 100,000 yín. Ẹ ṣe kíá, mo ń lóde yín o. Ah, ọmọ eléṣà máa dówó kẹsàn-án lọ ṣe náà.
GLtrends.com.
Mo ti gbá náà, mo ti elevate. Orí mi kò lè hibernate. Àwọn bad belle wọ́n ti suffocate. With the gbádùn, they jollificate.
Kẹ́míkà, irú àwọn kẹ́míkà báyìí.
Aboki call me wire. 2 1 7 ti ra plier. Easy. Hustle dọ́dọ̀ náírà. Mi ò sùn. Kí lè gba dọ́là.
Kò máa dówó kẹ̀.
Wọ́n lè rí ṣó fún mi ní Italy. Fún mi mílì sẹ́lẹ̀ owó sí mọ́mí and daddy. Gbàgbé lọ́wọ́ Diara. Pé máa sí kò ṣe transfer. Máa kó ṣó tí bá wọn ní. Fún deep throat. Aboki call me wire.
Ó ṣó mi, ó ṣó mi báyìí, wá dówó. Ẹ Ìjà.
Ẹ jẹ́ wa lọ wo mọ́tò yìí.
Mo ń ah mọ́tò mi, mo ti ta mọ́tò mi o. Mo ti ta.